Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa tágbára, gbé ọ̀gá fún àkókò yìí. Bàbá, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ rẹ̀. A gbé ọ̀gá fún ìyanu tí ìwọ Ọlọ́run ti fún wa. A gbé fún ilé tí ìwọ Ọlọ́run ó fún wa lónìí. A gbé pé ìwọ Ọlọ́run fẹ́ràn wa. A gbé fún àánú rẹ̀. A gbé fún oore ọ̀fẹ́ rẹ̀. Jésù mà ṣeun o. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, ó mà ṣeun. Ọlọ́run tó ní gbogbo agbára lọ́wọ́, ó mà ṣeun. Jésù mà ṣeun. Ọlọ́run tó pọ̀ nípa tí agbára, ó mà ṣeun. Lórúkọ Jésù, Olúwa mà ṣeun. Ọlọ́run ìyanu, ó mà ṣeun. Bàbá, a tọ̀ wá lórúkọ Jésù, fara rẹ̀ hàn. Bàbá, a tọ̀ wá lórúkọ Jésù, jẹ́wọ́ agbára rẹ̀. Bàbá, a tọ̀ wá lórúkọ Jésù, nawọ́ agbára rẹ̀. Bàbá, a tọ̀ wá lórúkọ Jésù, ṣèyanu. Lórúkọ Jésù, fìyanu rẹ̀ hàn. Lórúkọ Jésù, fìyanu rẹ̀ hàn. Ká lè yìn ọ́ lógo, bàbá. Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Jésù fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí Jésù fún wa. Oore ọ̀fẹ́ yìí tó ju gbogbo oore ọ̀fẹ́ lọ. Ẹ ká dúpẹ́ fún àánú Jésù, ọba tó pọ̀ nípa àti agbára. Ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìyanu rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún ògo rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ fún ẹwà rẹ̀. Ọlọ́run Ísírẹ́lì, ó máa ṣeun. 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 Ọba tó pọ̀ nípa àti agbára, ó máa ṣe. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó máa ṣe. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Ọlọ́run ìyanu, ó máa ṣeun. Ọlọ́run ìyanu, ó máa ṣeun. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Èmi ni má bẹ̀rù. Ọlọ́run ìyanu, ó máa ṣe. Lórúkọ Jésù. Ọlọ́run ìyanu, ó máa ṣeun. Ọlọ́run ìyanu, ó máa ṣeun. Mayata liburakata yìí. Ọlọ́run ìyanu, ó máa ṣe. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ ńlá èyí tí a rí gbà lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ fún àánú ńlá èyí tí a rí gbà lójoojúmọ́. Jésù mà ṣe o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Mo ní kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tí èèyàn bá mọ inú rò, yóò mọ pẹ́ dù. Tí èèyàn bá rò àròjinlẹ̀ dáadáa, èèyàn á mọ̀ pé Ọlọ́run ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run ó máa ṣeun. Bó ṣe ẹ̀ pé à ń gbàdúrà, à ń béèrè nǹkan kan lọ́wọ́ rẹ̀. Ṣùgbọ́n ohun tó ti ṣe, ó ní ká dúpẹ́. Ọlọ́run fẹ́ kí èèyàn kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ó fẹ́ ni, ó fẹ́. Ọlọ́run fẹ́ ọpẹ́ wa. Ó fẹ́ ọpẹ́ wa ni, ó fẹ́. Ọlọ́run ó máa ṣeun. Olúwo ṣeun. Lórí ayé mi, ó ṣeun. Jésù ṣeun. Ọlọ́run ìyanu ó máa ṣeun. Jésù ṣeun. Ọlọ́run ìyanu ó máa ṣeun. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun láyé mi ó bàbá. Ṣeun láyé mi ó bàbá. Ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun lé mi ó bàbá. Ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun láyé mi ó bàbá. Ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá.
Olúwa ṣeun láyé mi ó jàre. Ó ṣeun láyé mi ó bàbá. Ó ṣeun nínú ilé mi ó bàbá. Ó ṣeun láyé mi ó bàbá. Olúwa ṣeun láyé mi ó jàre. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, Ọlọ́run tó ní pàtàgbà, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ̀. Dúpẹ́ fún ìgbàlà ọkàn rẹ̀. Ọba tó mú ọmọ Jésù. Jésù tó sì mú ọmọ òun nìkan ni. Ó ní pé èmi ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ó lóun ní ọ̀nà, kò sí bí ọ̀nà mìíràn mọ́. Ó ní òun ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ó ní kò sẹ́ni tó wá sọ̀dọ̀ bàbá bí kò ṣe nípasẹ̀ òun. Ẹni tó bá gbà ipasẹ̀ mìíràn lọ, 419 nìyẹn. Ọlọ́run alààyè, mo dúpẹ́ o. Ọlọ́run gbàlà, mo dúpẹ́ o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù mà ṣeun o. Jésù ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Mo dúpẹ́, èmi yìn ọ́, bàbá Ọlọ́run mi, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, bàbá Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá mi, àwa yìn ọ́ yé Ọlọ́run. Bàbá, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Èmi yìn ọ́, Ọlọ́run wa, èmi jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Bàbá, èmi yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà bàbá mi o, ìwọ kábíyèsí ńlá lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sàáyà, mo ní ìwọ ṣá ní ìyẹ. Mo dúpẹ́ o, Mẹ́sàáyà bàbá mi sẹ́, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà, mo ní ìwọ kábíyèsí olórí ogun lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sàáyà olórí ogun, olórí ogun, wọ́n lọ́pẹ́ yẹ. Àẹ́sàdà yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun o, bàbá mímọ́, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Gbogbo wa, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun o, olórí ogun ńlá, pẹ́pẹ́ yẹ bàbá. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Bàbá mímọ́, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ o. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun o, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Bàbá mi ṣe o, olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ. Ẹ ṣàdá yìí, ọpẹ́ mi màrè o bàbá. Olórí ogun, ìwọ lọ́pẹ́ yẹ.
Sọ fún bó ṣeun o, sọ fún bó ṣeun. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ bàbá, mo dúpẹ́ nígbà. Bàbá, sọ fún bó ṣeun o, Jésù ò ṣe, sọ fún bó ṣeun. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá, sọ fún bó ṣeun. Mo ní mo dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun. Oníkó dúpẹ́ lọ́wọ́ bàbá. Mo ní sọ fún bó ṣeun o. Gbogbo ènìyàn dúpẹ́ lọ́wọ́ bàbá. Sọ fún bó ṣeun o. Mo dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Sọ fún pé ó ṣeun ní gbogbo ọ̀nà. Jésù ṣeun ní gbogbo ọ̀nà. Ó ṣe. Mo ní ní gbogbo ọ̀nà ó ṣe o bàbá, ní gbogbo ọ̀nà ó ṣe lórí ayé mi, ní gbogbo ọ̀nà ó ṣe o bàbá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ní gbogbo ọ̀nà ló ṣe. Ọlọ́run, mo dúpẹ́ fún gbogbo ní gbogbo ọ̀nà ló ṣe nínú ayé mi Jésù, lórí ọmọ. Ọlọ́run ṣe, Olùgbàlà ó ṣe, Olùgbàlà ó ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì, ohun tí ọ̀tá fẹ́ ṣe, tó fẹ́ ṣe nínú ayé wa, tó fẹ́ ṣe nínú ayé wa, ohun tó ọ̀tá fẹ́ ṣe, ó fẹ́ ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run á ní ó tí o ò gbúdọ̀ dán wò. Ọlọ́run sọ fún ọ̀tá pé ah, ò gbúdọ̀, ohun tó fẹ́ ṣe yẹn ò gbúdọ̀ ṣe é. Ọ̀tá fẹ́ kó ju bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n Ọlọ́run ni ò jẹ́ ẹ̀. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Olúwa, mo dúpẹ́ o. Olúwa, mo dúpẹ́ o. Ọlọ́run ìyanu, mo dúpẹ́ o. Ọba tó pọ̀ ní pátágbá, mo dúpẹ́ o. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, mo dúpẹ́ o. Ní orúkọ Jésù ṣe. Ọlọ́run ìyanu, mo ṣe. Ọlọ́run ìyanu, mo ṣe. Ọlọ́run ìyanu, mo ṣe. Ọlọ́run ìyanu, mo ṣe. Mayata libra katala. Ọlọ́run ìyanu, mo ṣe o. Yekadari bokota legada. Ọlọ́run ìyanu, mo ṣe o. Lórúkọ Jésù. Olùgbàlà mo ṣe. Olùgbàlà mo ṣe. Lórúkọ Jésù. Ọlọ́run ìyanu, mo ṣe. Ẹlẹ́ẹ̀dá mi ó mọ̀ ṣe o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, tí a bá dé gbogbo ẹ̀ṣẹ̀ lónìí ètò lè dí mi lọ́wọ́, gbogbo ẹ̀ṣẹ̀ lónìí ètí ò lè jẹ́ kí n rí àánú gbà, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi ètí ń béèrè fún ìdájọ́, gbogbo ẹ̀ṣẹ̀ ìran mi ètí ń béèrè fún ìjìyà, ní orúkọ Jésù lónìí, Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ẹ̀ṣẹ̀ mi dànù. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ mú ẹ̀ṣẹ̀ mi kúrò. Ọlọ́run fi ẹ̀jẹ̀ rẹ̀ gbà mí lónìí ní orúkọ Jésù. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ń fẹ́ kó máa rẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ lónìí o níwájú Ọlọ́run alààyè yìí. Níwájú Ọlọ́run, ẹlẹ́ṣẹ̀ lèèyàn jẹ́, ṣùgbọ́n nípa agbára ọ̀fẹ́ Jésù Kristi, ó sọ wá di ọmọ. Pè fún ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́rọ̀ ní orúkọ Jésù. Ọlọ́run, dárí àṣírí méjì mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi pátá níwájú ìwọ Ọlọ́run. Làyí ìràkúta yìí ń dàlábà. Gbogbo ẹ̀ṣẹ̀ mi lónìí, Olúwa dáríjì. Gbàdúrà kí Ọlọ́run kó dáríjì ọ ní orúkọ Jésù. Olúwa dáríjì ní orúkọ Jésù. Olúwa dáríjì. Mayata buragadaba. Ní orúkọ Jésù, Olúwa dáríjì. Maya tẹ́tì dàbàkàntó buragada. Ní orúkọ Jésù, Olúwa dáríjì. Gbàdúrà kí Ọlọ́run kó fi àánú gbọ́. Olúwa fi àánú gbà mí lónìí. Olúwa fi àánú gbà ayé mi lónìí. Olúwa fi àánú gbọ́ ọ̀nà mi lónìí. Látàtà libọ̀tọ̀ talida. Ní orúkọ Jésù, gbàdúrà kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Ayé rẹ kó gba àánú Ọlọ́run. Màyírí bùkútàdé nẹ̀tẹ̀tẹ̀ lé forọkọtọlẹ̀. Ayé mi kó gba àánú Ọlọ́run. Lápapúrọ̀kọ̀tọ̀ lábàáyé. Ayé mi gba àánú Ọlọ́run. Gbàdúrà kí ayé rẹ kó gbà lónìí àánú Jésù yìí. Mo ní kí ayé rẹ kó gbà àánú Ọlọ́run.